Ṣẹ́rí bọ̀ yẹn bí ṣe like ẹ̀ tó wà láìtàláì, ó kò parun ló ń lọ. Number one, ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín. Ṣe mọ̀ pé ńgbà míì téèyàn bá wo àwọn obìnrin wa, téèyàn bá wo wa wọn, ọ̀pọ̀lọpọ̀ ń blame Dami, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń blame Portable. Dami ò ní, kò ní kí ni a máa pè é, kò fi bẹ́ẹ̀ ní fault púpọ̀ o, but fault tó ní tó bí èmi inú ni pé mo fi Ọlọ́run búra, tí n bá jẹ́ obìnrin, tí Portable bá gorí mi, màá bì. Ah, gbogbo ẹnu ni mo fi sọ ọ̀rọ̀ ẹ wọ́n ní òbọ̀. Tí n bá jẹ́ obìnrin, ọmọ èèyàn nílò tó torí máa láwọn tó ẹ mọ̀ pé kò sí bó ṣe lè jẹ́, wèrè máa ń ní supporter, but tí n bá jẹ́ obìnrin, tí tó bá fún mi lóògùn ohun, tí Portable bá gun orí mi, màá bì. Níbi tí ọmọ yẹn ti kọ́kọ́ wọ́rọ̀ ẹ̀ ńlẹ̀ nìyẹn. Ṣé ní number one, Portable, nǹkan tí máa sọ fún ẹni pé sórí ní ilé ayé tó o bá ti ń sọ̀rọ̀ ní gbogbo ilé ayé ẹ, mo mọ̀ pé lè náà la fi mọ́ná eléyìí is gonna be the last tí wọn ò dẹ̀ bí Dami náà dá kó padà. Àwọn èèyàn ti sọ fún wa o, ẹ bá mi send ẹ̀ sí Dami náà. Ẹ̀yin tẹ́ bá rí, ọmọ Ọ̀yọ́ là wa, àwọn òun ṣara, ọmọ Ọ̀yọ́ ni wá. Possibility ó dà pé ara ni Dami, because mi rò pé ọmọ Ọ̀yọ́ ni, ó wá fẹ́ bàbá ni, ara ni, kò ń ṣe ọmọ Ọ̀yọ́, dà pé ọmọ Ìbàdàn ni, bọ́ ọmọ Ìbàdàn àtọmọ Ọ̀yọ́ nǹkan kan náà ni wá. Ẹ mọ̀ pé mo pọ̀ èdè kan lánàá yìí pé ìwọ tó bá ti ń wá wàhálà, tó bá rò pé mẹ̀kẹ́ ebú, o ò ní ìdajì tọmọ Ọ̀yọ́ rárá. Ọ̀yọ́ State in general, Ọ̀yọ́, Ìbàdàn, Ṣakí, Fìdítì, Awẹ́, Jóbélé, Ìbàràpá, Làǹlátẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀, ó ti yé. Bọ̀ṣẹ́ wá rí nǹkan tí fẹ́ sọ ni pé kò sí ẹjọ́ lọ́wọ́ olórí burúkú Portable yẹn o, because mi ì mọ wáì tó jẹ́ pé all the time tó bá ti ń bá gẹ̀yìn jà, ọ̀rọ̀ Aláàfin ló máa fi ń kọ́ body. But this time around tó ṣe yìí, ó ti jẹ́ tán. But tó bá wá bí Dami náà dá, mo ti ń wá aago àwọn méjèèjì mi rí, because ẹ mọ̀ pé mo ti sọ lánàá pé life mi ó di ọjọ́ Saturday. Mi tẹ̀ wá mọ̀ pọ̀rọ̀ Portable máa ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ìyànjú tá a máa ń gbára wa, olè mi máa ń wá fún gbogbo ilẹ̀ mọ̀ kó tó di pé a máa ṣe nǹkan tó máa ní ẹ òun ló kọ́kọ́ wá fún mi, wá fún yàn rí láì jẹ́ pé o mention orúkọ mi. Àwọn tó ti ń tẹ̀lé mi more than 8, 9, 10 years, wọ́n wà lórí bíi. Ẹ jẹ́ sọ ọkọ fún yín, ẹ sọ ṣẹ́ni gbogbo ẹni tó bá mọ page Portable, ẹ ṣí àkíní yìí sí Portable, ayé ẹ máa bàjẹ́ sọ́wọ́ ọmọ Ọ̀yọ́ lọ́wọ́ o. Ṣódẹ̀ ní nǹkan tó ń ṣe tí máa ń sọ̀rọ̀, àwọn kan tí àwọn tí orí wọn ò pé, wọ́n máa ń rò pé mi mọ nǹkan tí mò ń sọ. But Portable, this go be your last time. Àti pé eléyìí tó ṣe sórí, o lè ṣeré ní gbogbo Ìbàdàn tó bá fún ẹ láyè. Níjọ́ tó bá lọ wá ṣeré lọ́yọ̀ọ́, à wàá gba wòtòwòtò. Mo dẹ̀ jẹ́rìí ọmọ tí mo ní, wàá mọ̀ èyí pé bá ṣe lẹ́kọ̀ọ́ burú tó, àwọn tó wà ní Ọ̀yọ́ sán lórí, wọ́n máa tọ́jú nǹkan sí ẹ lára ni. Sórí gbogbo ogun wèrè tó lóo níyẹn tó ń halẹ̀, ọmọlọ́mọ ló fẹ́ gbégbá lóun lórí. Ìwọ náà ti sọ, gbogbo yín lẹ gbọ́, ó lóun fògùn dé mọ́lẹ̀ fúnra rẹ̀, ló ń lọ ló ń bọ̀, ó lóun fògùn dé mọ́lẹ̀, ọlọ́mọ ò lóyún, ọmọ lòun ò lè lóyún fún ẹ̀ bíkọ́ ó ti di pé wèrè ni ẹ́. So tá a bá tiẹ̀ wá ń sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀, anytime tó bá máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀ lórí Aláàfin, wàá máa gbẹnu lórí Aláàfin. Portable, mi ní láti pẹ́ lórí show yìí fún ẹ. Let this be your first and the last warning. Mo mọ̀ pé máa rí show yìí tó bá ààrẹ Almaroof lórúkọ tèmi o. Mo mọ̀ pé ẹnu ẹ mú gan, o máa ń sọ wòtò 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 wà láìtàlá ìsúnmọ́bì láìláṣílá. Sórí nǹkan tó ṣe yẹn, tí o bá ṣọ́ra láti máa mention kábíyèsí kú bàbá yèyé, láti máa sọ pé wọ́n ń tọ́jú ìyàwó, òun tọ́jú ọmọ Aláàfin, kò ní yẹ. Èló ló ní gan tó ní òun tọ́jú ọmọ Aláàfin? Ṣé wo mọ̀ yí pé wọ́n tó bá ti fẹ́ single mother tó lọ́mọ, máa tọ́jú ẹ̀ ní àbó lórí burúkú tiẹ̀ ní ẹni? Báwo ló ṣe máa jáde kó wá bú mi o? Torí yẹn ló máa jẹ́ kíkiní yẹn tanná dáadáa, torí mo èmi fẹ́ wá ẹ lọ́tẹ̀ yìí. Jáde kó wá bú mi, torí mo mọ̀ kò sẹ́ni, gbogbo àwọn blogger tó jẹ́ ńláńlá, gbogbo wọn ló ti bú bọ́. Jáde kó wá bú mi, ẹnu ẹ mú gan. Ìwọ tó fẹ́ single mother, báwo ló ṣe ní tọ́ ọmọ ẹ̀? Wáyé tó ṣe máa fi Aláàfin kọ́ body all the time? Ṣé torí káwọn fans ẹ lè mọ̀ pé ìwọ náà dóyò Aláàfin ni? Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ. Portable, ṣo fẹ́ gbọ́? Sórí, excuse me, sórí lucky ẹyọ kan tó ní, lucky ẹyọ kan tó ní, mo ti sọ kí nìyẹn ti pẹ́ nígbà kan táwọn èèyàn kan ní bádìrá ń dó lágbájá, ó ń dó tàmọ̀dùn. Sórí lucky ẹyọ kan tó ní ni wípé ọmọ yẹn lòun ti kú ò láàfin bọ́, ó tún ní lucky tó bá yẹ pé ó sì ń fẹ́ bàbá. Mo ti sọ fún gbogbo ẹ̀yin ọkùnrin olórí burúkú tẹ tó jẹ́ pé ìyàwó ọba ló máa ń wù yín kẹ́ ẹ máa dó, ó dẹ̀ sì máa kẹ̀sùn ẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ń bá ẹ, nítorí Aláàfin tó dárúkọ yẹn, aganjú ló máa dájọ́ fún ẹ. Lọ bèrè lọ́wọ́ ọmọ Ọ̀yọ́ pé kí ló jáganjú. Èmi ò kí àbọ̀bájọ́ ọmọ Ẹ̀gbá o. Ṣe bó ń gbógun, ó ń ṣe gbogbo ẹ̀, ó ṣò lórí orí Facebook.
Wọ́n tún ní wọ́n sọ pé ọmọ ẹ lóò máa gbé gbá lóun lórí. Èmi ò ní Dami blame o, torí obìnrin ni, ìwà obìnrin dẹ̀ ni Dami máa wù. Ìdí tí mo fi lè blame nìyẹn. Bọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan ni mo sọ, Princess, I say it, tí irú Portable yẹn, ẹ̀yin olórí burúkú tẹ̀ ń dó Portable, orí yín ò pé. Tí irú Portable bá tí bá jẹ́ obìnrin, tí Portable bá gorí mi, wàhálà máa bì mí dá o. Wọn bí ṣe rí náà ni mo rí yìí o. Bọ̀ tí irú Portable yẹn, Ọlálọ́mí Àzàzọ àbí kí ló ń pè rẹ̀, tó bá gorí mi, wàá bì. Ṣé wọn nìkan ló máa kọ́kọ́ jẹ́ star ni? Adẹ̀ ń support ẹ̀, à ń support ẹ̀, ó ṣorí burúkú. Ṣé wọn nìkan ni first olórin ni? Olórin wo ló ti wá ẹ̀pẹ́ láyè tí wọ́n bọ́ Portable yìí tó ò tí ì wá bu? Ọmọ ọdún mélòó ni ẹ? Ò tí ì pé 30 years now. O kàn ní star ọdún 4 5 lásán, o dẹ̀ fẹ́ bà ogbólé ayé jẹ́. O dẹ̀ believe pé anybody ló kàn lè máa bú. Wọ́n ti ní mọ̀kànmọ̀kàn lóye kan, oore tó káyà owó ó bọ̀ wá kárẹ̀ èdè, ó ti kàn wá sìn. Àwa náà ti gbìjẹ́ láwọn ibì kan rí. Ẹ mọ̀ pé mi ò ń parọ́, but this time around, ìwọ gbé ẹnu bàbá mi. Ẹ wo gbogbo ẹni tó bá bì má mi ìyá ìyá lẹ́kọ́tọ́, ẹ má pe Portable o. Tẹ bá pe Portable o, máa dùn mí gan. Ẹ fà wálẹ̀ o, ẹ má pe o. Gbogbo ẹni tó bá rí, tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́, ẹ send ẹ sí péjì ọmọ Ọ̀yọ́. Tí màmá bá lágbo ẹ̀ kọ́, má pe o, kọ́ fi ilẹ̀ fẹ́ mi. Èmi ti tó. Màmá, ẹ mọ̀ mí, ẹ̀yin lẹ fún mi lóye, mo ti tó. Ẹ fi ilẹ̀, ẹ̀yin lẹ máa ẹ̀yin lọ́n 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 lọ́n. Kódà èmi tí mo jáde fún yín gan tún dàgbà jù. Mo láwọn akéwì tó lè jáde fún bọ̀, mo fẹ́ ṣe wọ́n náà wọ́n ni. Sólórí burúkú ni ẹni tó bá ń dó Dámì, tó ń fẹ́ Dámì, tó ọmọ ló ń lu òun, báwo lè máa jẹ́ woman beater? Nítorí pé kò sílọ̀ ní Nàìjíríà ni. Wàá na obìnrin bì, wọn ò tí ì bí ẹ kú kó na obìnrin bì. Tí obìnrin yẹn bá fẹ́ràn ẹ ló ẹ̀pẹ́ ẹni òpè ọlọ́pàá. Wàá na obìnrin lu òyìnbó, wàá gbọ́ sókè. Ìgbà tó yẹ pé ibi tó ti jáde, o kàn lucky, o ní opportunity. Instead kò mú opportunity ẹ, kó máa jẹ mùdùmùdù ẹ jẹ́jẹ́. Gbogbo eléyìí gan, ó tarnish image ara ẹni. Tó bá believe pé international nìkan ló lè ti reign, ìpè tó bá pè é ní Áfíríkà mọ́, Portable, àwọn olórin kan ti ṣerú ẹ̀ kọjá o. Mo sọ̀rọ̀ yẹn nígbà tí ọ̀rọ̀ táyé àti tí Táyé tán ní Táyé rí pàṣọfin. Mo sọ o, àwọn kan ti kọni tí wọ́n gbóhùn wọn mọ́ o. Àwọn kan ti jáde síwájú ẹ̀ tó gbóhùn wọn mọ́. Mo rí kinní kan lánàá, ẹ̀ẹ́dà green, torí ológo tẹ́ni Ọlọ́run bá fún lógo, mú ògo ẹ̀ kó lò jẹ́ kó jẹ́ kó rí ìyá ẹ pé ìgbà tí dà green wà láyé, kí lorúkọ bọ́ yìí? Mo rí picture ẹ̀, kí ló ń jẹ́ Wizkid. Wizkid ò mà tí star. Gbogbo wọn tó jáde yìí ò mà tí jáde. Ọmọ bàbá olówó ò mà tí jáde, kò mà ní star. Ìgbà tí dà green máa tí kíní máa Wizkid máa jáde sìn, owó tó ní lọ́wọ́, in fact, ó kọjá bẹ́ẹ̀. Irú àwọn táwa lè máa sọ fún pé a lè gbà lólórin nìyẹn. Mi ìgbàdúrà fún ẹ kó lọ́lẹ̀ torí pé mo nírú ẹ lọ́mọ bọ́ bó ṣe ń ṣe yìí, ó máa padà kan lẹ́ni. Tí wọ́n yóò lórí àwọn Wizkid kò máa ṣe nonsense tó ṣe yẹn, ìjọ olórí àwọn Lámídé Bàdó kò máa ṣe nonsense yẹn. Ẹ ó wá jáde, ọlọ́dẹ fún ẹ talent yẹn, and you just step out and be talking. Má bínú jàre, mọ́nì. Ó wá bọ́ta, ó wá ń ṣẹnu ṣàkàṣàkà. Tó bá máa bú Dámì, just bú Dámì. Portable, mo mọ̀ pé máa wá fún mi, inú mi dùn. Ẹjọ́, anybody tó bá ti jáde sí ọ̀rọ̀ yẹn, jẹ́ kiri. Portable máa padà end nílé ẹjọ́ ni. For you calling ìyàwó Aláàfin, ìyàwó Aláàfin, ó ṣí ere ni àbòsí wà bọ́ lórí burúkú ni ẹ. Kí ló fa ọgbẹ́ léyìí? Adẹ̀ ń wú, adẹ̀ ń wú ẹ gbogbo ìgbà. Àwọn èèyàn kò sẹ́ni tó mọ̀ pé mi ò ń gbé ẹ sórí lórí ibi tí mò ń post ẹ kiri. Orí ẹ yí ni. Tí Dámì bá ṣe fèsì Dámì, ìwọ tó ti mọ̀ pé o ti gbé, o ti mọ̀ pé o ti gbé single mother, o ní láti tọ́jú ọmọ tó gbé bọ̀. Má máa tẹnu wọn pé wọ́n ló ẹ ìwọ wọlé ọlá Aláàfin ìwọ wò. Tó bá wọlé Aláàfin wa máa sọ nonsense. Olóògbé gbalẹ̀ lórí olólóṣó lèèyàn ẹ odò odò rẹ̀. Kí nìyẹn fi kàn wá yẹn? Kí nìyẹn fi kàn ayé? Bàtẹ́ tó ń rún pọnlá kò tọ́ ní bàbá. Bàtẹ́ tó ń rún pọnlá pọnlá yẹn, ó máa padà ró síbi tí ò ní da. Àgbàdo kò lọ́lẹ̀ bọ̀ fún ara ẹ ló ń ṣépè fúnra rẹ, torí àwọn ọmọ yóò ní gbà fún ẹ. Àwa kì í gbà o. Ìlú wa kéré o, ìlú wa ò dá o, but bá ṣe wà yìí, a lè jà láàrin ara wa. Tára tá a bá gbé mú sọ yóò máa kàbùkù ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo àtó sọ̀rọ̀ pa Ọ̀yọ́ tó tiẹ̀ líkọ̀dán lè fọ́nná tó níyì jù ẹ lọ, wọ́n bọ̀ táwọn apologize. Why you calling kábíyèsí? Why you calling Aláàfin Ọ̀yọ́ lọ́rọ̀ wa àti Dámì? Kí ló kàn wá pẹ̀lú ìwà àti Dámì? Aláàfin ti lọ, Lámídì ń lọ, Aláàfin, ipò Aláàfin wà ń bẹ̀. Mo ṣe ń dárúkọ Aláàfin, ó ń bí àwa nú. Ìyálé kótó dẹ̀ ní kí inú ẹ sí ìyálé kótó. Tó o bá mọ̀, lọ bèrè ẹ tó ń jẹ́ ìyálé kótó lọ́yọ̀ọ́. Dá ẹ Portable, Tó bá wù ẹnu àgbo, má fi àwọn ọmọ Ọ̀yọ́ ṣeré o. Kékeré Ọ̀yọ́ ata ni, ńlá Ọ̀yọ́ ata ni, obìnrin Ọ̀yọ́ ata ni. Tó bá wù ẹ́, wọ́n kàn ń wù ẹ́ ni, torí ó ti di ẹni tó yẹ kó máa wò lẹ́yìn táwọn èèyàn ń wò láwò sunkún báyìí. Ọ̀rọ̀ ẹ ti dàwò sunkún. Irú nonsense wo nìyẹn? Wàá dẹ̀ máa dárúkọ Aláàfin, Aláàfin yìí tẹ̀mí jáde fún nìyẹn o. Kò bá wù ẹ́ kó padà mi ṣe bó níyà, ó ní bàbá. Àwọn ọmọ Ìbàdàn ń bọ̀ fún ẹ, torí olú àwò ní POP nílùú wa. Tí ò bá sí pórí ẹ ò pé, èló ló ní tó sọ pé wọn ò ní POP? Bóyá dámì tó fẹ́, bóyá àwọn ẹbí ẹ̀ wọ́n kú rẹ̀ tẹ̀, bóyá ọ̀rọ̀ tó sọ fún ẹ ni wọ́n fi ń sọ̀rọ̀. Ilé èèyàn mélòó ló wà lọ́yọ̀ọ́ tó sọ pé àwọn ò ní POP lọ́yọ̀ọ́, à ní POP ńbàdàn? Ó rí pé lórí burúkú ni wọ́n ọmọ bọ̀bọ̀ yìí. Ah ah, abiru náà abẹ́ máa gbọ́ gbogbo nonsense tó sọ wótòwótò káàkiri. Portable, this is your last warning and last warning tí mo fún ẹ yìí. Never in your life kó mention Aláàfin mọ́. Ó máa pàdé ní court o. So tó bá wá dé court, nǹkan tí kò ń yẹ ẹ̀yin wèrè tẹ̀ máa sọ, tó bá dé court, wàá wá ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa jáde fún ẹ, àwọn tó ti ṣẹ̀ tẹ́lẹ̀, ìwé àpàdé court. Ọlọ́mọ yẹn kò fẹ́ wọn ló gbà. Amẹ́ríkà làwọn ìlú iná wọn ti máa ń mú star wọn náà máa ń mú wálẹ̀ o. Ìjọba wọn dẹ̀ ló máa ń padà pa wọ́n padà, kì í ṣe pa wọ́n síkú o, wọ́n máa rẹ́ẹ̀kì wọn. Tó o bá kó sọ́wọ́ ìjọba Nàìjíríà lẹ́ẹ̀kan, wàá ebó jáde níjọ́ kó fò jáde, olóyè kan mú wọ́n mú toy gun dání. Àwọn tí wọ́n mọ̀ kankan náà sọ̀rọ̀, èèyàn mú toy gun, wọ́n ní wọ́n á pò toy gun, toy gun. Wọ́n bí ẹ dá kó mú 9 millimeters, kó fọwọ́ mú orí 9 millimeters báyìí. Torí mo wò mo kí ni ẹni pé mi sọ̀rọ̀, ó fẹ́ wá pa mí sílẹ̀ ni o. 9 millimeters ló mú nǹkan tó yẹ pé irin ni iṣẹ́ tèmi ń ṣe ni ó wà ń bì. Tí ó bá ṣe live show tí mo ṣe máa gbé jáde, wàá mú ẹ wo, ẹ wò bọ́n náà lélẹ́yìí o. Èyí wèrè kan wá mú 9 millimeter, ó mú lórí dání báyìí, ó mú bò oníke, ó wá ń wá, òun wá iyì, iyì òfò ló ń wá. Wọ́n tó bá ní 9 millimeters, ó hàn bí ẹ̀dá tó bá jọ́ ọ̀pọ̀ wà ń bì, ó lè mú dání bí torí irin ni, irin gidi tó yẹ pé tó bá máa mú báyìí, wọn kò sí bó ṣe lè mú dání báyìí. Ó lè ever mú 9 millimeters báyìí. Irú bọ́ yẹn sọ yẹ kó jáde fún ẹni. Portable, it's either you step out and come and make apology fún àwọn ọmọ Ọ̀yọ́. Àwa báyìí máa sọ nìyẹn. Tó o bá lè step out láti wá apologize fún ọmọ Ọ̀yọ́ pẹ̀lú kò kàn wá o, ọ̀rọ̀ dá mi yóò kàn wá o. Gbogbo ẹnu ni mo fi sọ. Yes, you say you build your house without POP. Kò ń ṣe gbìyànjú ló like POP. Ṣé mo pé local, ṣé mo pé ẹni tó bá jẹ́ money miss road, money miss road, nǹkan tẹ́ máa rí nìyẹn. What is ẹ ilé ò ní POP? Ìjọ òní Nàìjíríà bẹ̀rẹ̀ POP náà tó ń pariwo? Ìjọ òní Nàìjíríà bẹ̀rẹ̀? Nǹkan tálẹ̀ ti dá nílùú POP ní gbogbo ilé wọn. Àwọn kan ṣe ní design ni òòrè POP ní flat náà máa ṣe. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń gbé system yẹn wá lu òyìnbó ń sin ni. Ó dẹ̀ wá ń pariwo, ṣé dandan ní POP ni? Ọdún wo làwọn èèyàn bẹ̀rẹ̀ POP? Ṣé POP ni wọ́n fi mọ̀ bóyá lè fine ni? Just look at you. This guy is very local. Ẹ má jẹ́ pa ọ́ fún yín. I love the guy, but ó ti wá mr form sìn, ó ti kọjá yẹ. Èmi máa ń dúró dè èèyàn ni, mo máa ń dúró dè ọkọ wò pé ah, irú ọbọ yẹn jẹ́ àdúró dè èèyàn tí gbogbo yín náà mọ̀ pé mo like Portable. Ó lóní torí gbogbo nǹkan tí mo like náà ni àwọn nǹkan tó máa ń pàfọ́ mo ṣe like. Kí ló dé? Wàá ní máa pariwo Aláàfin Ọ̀yọ́, ìyàwó Aláàfin Ọ̀yọ́. Èmi mo bá tọ́ mo kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ o, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ o. Torí tó bá jẹ́ èmi mo jẹ́ bí ẹ̀gbọ́n nínú ọmọ bàbá gangan tó jẹ́ pé bàbá fokó ẹ̀bí ọmọ àbúrò là wa bọ̀, bàbá tiwa láláàfin. Tírú skimẹ̀ yẹn wà olú ọmọ yẹn, ó yẹ kó gbà lọ́wọ́ dámì ni. Ìyálé kó tó gangan gangan, màmá yẹn máa gbọ́. Ó yẹ ká ẹ pè kẹ́ni kọ́ lọ gba ọmọ yẹn wá. Tó bá jọ ọmọ ọkọ yín ni, wọn lè máa fojú ọmọ ọkọ yín ní dédèrèdè náà. Tó bá pé ìyálé kó tó ẹ ti ní kọ́ lọ mú ọmọ tó wà lọ́wọ́ dámì yẹn, olómọ yẹn sì kéré, ẹ gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀kẹ́ gbà pọ̀ mọ́ ọmọ tọ̀ náà. Ṣé mo bóyá òun ló máa jẹ Aláàfin lọ́la tí gbogbo wa bá ti lọ in another 100 years? Ẹ wá gbèrú ọmọ yẹn lẹ, ẹ gbélé yẹn náà, olórí burúkú yẹn náà, ó fi ọmọ bàbá tiwa, ó fi ń dóko kiri. Ẹ ní láti lọ ṣe blood test ọmọ yẹn pẹ̀lú gbogbo nǹkan tí ní Portable sọ yìí. Olólóṣó ló ṣe, òun ṣe tún sàn. Alpha is true sámọ ní olótúgbọ́ rẹ̀ wọ́n ló tún gbọ́ ọmọ ẹ̀ wá, òun tún dán àwọn méjèèjì pẹ̀lú ọmọ. Ṣe ni pé Portable ń parọ́? Ọmọ ọdún mélòó ni Dami? Dami ọmọ 30 years, ṣó ti lọ́mọ tó lè dó ni? Ó kàn máa ń sọ̀rọ̀ wòtòwòtò wòtòwòtò, kò mọ̀ pé àwọn òpònú kọ́ ló máa gbọ́rọ̀ tó ń sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni pé mi ìsọ̀rọ̀ jù báyìí lọ. Portable, torí mo ti rí kódà brọ́dà mi kan jáde tó sọ̀rọ̀, mo dẹ̀ ti pè é, Àjànàkú Akéwì, ó sọ̀rọ̀, ó fọgbọ́n sọ̀rọ̀ sí bàbá. Mo dẹ̀ sọ pé Àjànàkú, mo pè é láàárọ̀ yìí, mo ní Àjànàkú kọ́ tó sọ yẹn. Tó bá máa bú Portable, bú Portable straight, kò bú Portable straight, má mẹ́sọ̀ yìí pé ẹ àwọn bàbá tó lọ fọ ọmọdé, ṣé àgbàlagbà ṣe ń fọ ọmọdé ni?
Kí ló tiẹ̀ máa ń ṣàwà Yorùbá tá a máa ṣe bẹ́ẹ̀ bórí wa ò pé ńgbà míì? Ṣé àgbàlagbà ṣe ń fọmọdé ni? Ṣé èní ló ṣe bẹ̀rẹ̀ ni? Bàbá Aláàfin tó kọ́mọdé jọ, ṣe rò pórí bàbá ò pé ni? Ṣé gbogbo wọn ni bàbá ń bá sùn ni? Ṣáà mọ bí gbogbo wọn ṣe náà yọ ṣòkè ara wọn ta ni? Mi ní láti talk much lóòótọ́, but ẹ jẹ́ ká put ẹ̀ síbi tó wà. Mọ́rẹ́ni kejì, ẹ jẹ́ ká put Portable síbi tó wà. And ẹ jẹ́ sọ last but not the least, kíkó lórí ibi ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń dún àwọn ìyàwó ọba tí wọ́n ń sọ fún yín, ó ń rèèní lọ́wọ́ yín, ó lè rèèní lénìí, kó rèèní lọ́la. Mi ìgbàdúrà kankan burúkú fún yín o, but ẹ máa padà jẹ̀bi. Tí èèyàn bá gun orí ìyàwó ọba, kì í ṣọba láàfin, kì í ṣọba onírìṣà, kì í ṣàwùjalẹ̀, kì í ṣaláké, tó ti yé yín, kò ń ṣerú àwọn ọba yẹn. Èmi ò sọ pé àwọn ọba onípálí, àwọn ọba sàkàdẹ́lì o, táwọn náà ti jọ ṣe tú ìwọ̀n pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn o. Mi ì sọ̀rọ̀ àwọn yẹn o. Mi ì sọ̀rọ̀ àwọn ọba tó tẹnu wọn ń já wáyà o. Tó o bá ti mọ̀ pé o fẹ́ friend ìyàwó ọba tí, excuse me, ẹ báyìí kékeré ní sápá mi lóró mi dà, tí rántí pé ìwọ gan fẹ́ gba death sentence ẹni. Yes, ìwọ tó mọ̀ pé ìyàwó ọba ló wù ẹ́ kó máa dó, bóbìnrin ṣe pọ̀ tó, àwọn boys ká dẹ̀ wò wọ́n á dẹ̀ wò sòsòsòsò báyìí, wọ́n ní ìyàwó ọba yẹn ló wù àwọn dó. Tí ò bá sí pọ́mọ yìí náà gbọ́n, irú dámì yìí jáde ládùúrú gbogbo ọkùnrin tó wà láyé, ládùúrú àwọn connection ọkùnrin, ṣé òun nìkan níyàwó Aláàfin tó kù láàfin ni? Ẹmọdún tí Bádírà ti kúrò, Bádírà ń dùgùdù náà jẹ́ òlẹ́gbọ́n ọmọ ń lọ ń bọ̀, ó ń tajà ẹ̀. Ṣé tó bá farabalẹ̀ ni kò ní rẹ́ni tó máa toast ẹ̀ ni? Ẹ́ tí ò bá sí pé orí ọmọ yẹn gangan ò pé, ẹ jẹ́ ń bọ́ sórí ẹ̀. Dámilọ́lá, Dámilọ́lá, mo ti wá nọ́mbà ẹ̀ náà. Ẹ tó bá rí nọ́mbà Dámi, ẹ pè kó ẹni kó pè mí ọ̀ kó tẹ̀sí mi. Tó yẹ pé orí ẹ̀ pé ni, irú Zazu yẹn ní gbogbo the whole Nigeria, ní gbogbo the whole Èkó, ìwọ náà wá bọ́ta, ó ṣẹnu pẹ́rẹpẹ́rẹ, ẹ ẹ wèrè lónìí ló mọ́ sí o mọ́ sí Zazu, ó ṣì èrè. Tó bá tún bí ẹ dá ìwọ Dámi, kí wọn náà tún bọ́ta kó máa sọ̀rọ̀. Orí ẹ̀ ò pé. Ṣé wọ́n mọ̀ pé dìmọ̀ tó bá ń jáde fún Portable, dìmọ̀ yìí ló máa jáde fún ẹ? Ṣé ìwọ rí orí àpò tíjú, orí ìtìjú lórí Portable? Báwo lẹ ṣe ń dóra yín ná? Wo bó o ṣe rí wẹni tí wọ́n lọ faralẹ̀ fún irú Portable yẹn. Wàlẹ́, ẹ má bínú o, ẹ má bínú ẹ̀yin obìnrin o. Wàlẹ́, ẹ má bínú o. Obìnrin, ẹ̀yin obìnrin míì, ẹ mọ wọ́ọ̀tì ẹni tó ẹ ẹlòmíì tó kódà tó bá rí egbò arọ, arọ ni mo sọ, arọ tó epo fọ́, tó tún fọ́ lójú kan, tí kò lẹ́sẹ̀, tí ò lápá, tó bá ti lówó, obìnrin ẹ fi ẹ̀ẹ́dẹ̀ ti gbàgbé pé inú ara yín náà ń wọ̀. Kírú Portable yẹn máa wọrú wọ́ bóyá fáìtò o wo kálíbà pé o ti kódà kó yẹ pé Aláàfin yẹn lálẹ́ o wo kálíbà pé o ti fẹ́ irú Aláàfin, o wá bí ìlú ààrẹ, o ráwọn ọmọ olówó ń bàdàn, o rà bí àwọn yóò tiẹ̀ nífẹ̀ẹ́ ni, because ọ ti mọ̀ pé ẹni tí ọba ti bà lé lórí board. Ẹ jẹ́ sọ nǹkan fún yín o, tí ọba yẹn bá ti kú, ọmọ yẹn ní ẹ̀tọ́. Ọmọ òfò ni o, òótọ́ ni o. Onímọ̀ sọ pé kò sẹ́jọ́ Portable. Ṣẹ́rí ọmọ yẹn ní ẹ̀tọ́ láti fẹ́ ọkọ. Ẹ jẹ́ kí n ṣàlàyé yẹn. Ó ní ẹ̀tọ́ láti fẹ́ ọkọ. Ayé ni mákẹ́ bí ọdún mo rí ẹ, brọ́dà mi. Ọmọ yẹn ní ẹ̀tọ́ láti fẹ́ ọkọ in as much tó bá yẹ pé bàbá yẹn ló lè pé mi ò fẹ́ ẹ mọ́. That's number one. Number two, ó ní ẹ̀tọ́ láti fẹ́ ọkọ tí ọba yẹn bá ti pa ipò dà. Tẹ bá wò ó, àwọn tó bá ń ṣe lọ́yọ̀ọ́ gan, wọ́n ń yọ ṣe ni. Ọmọ a ìbà fún Ọ̀yọ́, ìbà fún wa lọ́yọ̀ọ́. Àwọn ọmọ Ọ̀yọ́ ò ní ever fẹ́ ìyàwó tí bàbá wọn ti fẹ́ pàtì. Mistake tí ò ń yí àwọn ọmọ kéékèèké tó lọ ń fẹ́ ọba ni ẹ o, wọ́n kàn máa máa yọ ẹdó ni o. Yes, Kẹ́hìndé, some lady ṣá, ó gbẹnu tán yín náà. Ẹ wo orú ọmọ yẹn sírú Portable yẹn. Portable onídọ̀tí, ìyá ara zero, bàtà wíwọ̀ zero, imú rẹ̀ zero, look ẹ̀ zero, standing ẹ̀ zero, ìsọ̀rọ̀ sí ẹ̀ zero, ìhùwàsí ẹ̀ zero. Kò ní anything. The only thing tó ti ní bí 20 to 25% lọ́dọ̀ mi ni pé ó mọ̀ compose, ó tán. So ẹ jẹ́ kí sáré asẹ́rìkẹ́ ẹ mọ̀ pé mo ní mi ní pẹ́, ọmọ mi ń dúró dèmi à ń lọ sọ ṣe rí bó ṣe wà yìí. Ọmọ tí Aláàfin, Ọ̀ọ̀nìrìṣà, Aláké, Àwùjalẹ̀, àwọn ọba gidi tó tún wà ní Kwara, tó wà ní Èkìtì, tó wà lóńdó, àwọn òṣèmọ̀wé Òǹdó yẹn, àwọn ọba ńláńlá nìyẹn. Ṣó ti yé yín? Kò ń ṣe àwọn ọba onísàkàdẹ́lì tó gbé pálí lé lórí sìn, kò ń ṣe àwọn ọba tó gbẹ́sìn lórí.
Ọba kì í lẹ́sìn, a sì ń bọ̀ ńbẹ̀ tó bá yá. Kò ṣerú àwọn ọba yẹn là ń sọ, kò ṣerú àwọn ọba onígbó, kò ṣe àwọn ọba tó ń wrap igbó, kò ṣe àwọn ọba tó ń wrap bundle igbó. Irú àwọn ọba yẹn kọ́ là ń sọ. Àwọn ọba tá à ń sọ ó ní you call Aláàfin, you call Àwùjalẹ̀, you call Ọ̀ọ̀ni Ifẹ̀, you call Aláké, you call Olúbàdàn of Ìbàdàn. Àwọn ọba téèyàn máa dárúkọ nìyẹn. Tẹ́ ẹ bá ti pẹ̀rú Aláàfin, tẹ́ ẹ pé Olúbàdàn, tẹ́ ẹ pé Aláké, tẹ́ ẹ pé Àwùjalẹ̀, tẹ́ ẹ pé Ọ̀nìrìṣà, tẹ́ ẹ pé Àwòsíwọ̀wé of kìnìkan, tẹ́ ẹ pé ọba Àbíní, ọba Bẹ́ẹ̀dẹ̀, àwọn ọba ńláńláńlá yẹn, irú àwọn ọba yẹn, tí wọ́n bá ti fi ọmọ yẹn sílẹ̀, tí wọ́n ti yọ̀ǹda ẹ̀, ó láwọn ètùtù tó máa ṣe fún ẹ. Tó bá jẹ́ gbà wá ṣẹ̀ ni àwọn bàbá wa láàfin yìí gan, àwọn òṣè ni. Ẹnìkan tó máa ń yọ ìyàwó àwọn ọba dó, òun làwọn akọ́dà tó ti màṣírí àtàwọn ọmọ ọba. Ìwọ tó bá ń yọ ìyàwó ọba tó ń ta ègbín, o ti gbé nǹkan tí ò da, ẹ̀gbin ńlá ló gbé sórí family ẹ̀. Wérewère tí Portable ń ṣe yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, eléyìí gangan ló máa fi ṣe last. Ẹ bá wa wọ́ọ̀nù ẹ̀, next time tí Portable bá tún jáde, gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí ẹjọ́ tó lọ, ẹ share sórí page mi. Tó bá ti jáde, mo mọ̀ pé máa rí kíní, ó máa wá takù mi. Àwa lọ parí ẹ̀kọ́ tó pé nílé ayé kíni bàbá ṣe fẹ́ tó ń darúkọ bàbá àbọ̀ lórí burúkú ni tó ń darúkọ bàbá pé ẹ bàbá Aláàfin, ìwọ ló ń bá tọ́ ọmọ, ọmọ olóṣì wo ló ń bá bàbá tọ́? Ṣé kó gbé ọmọ ẹ̀ sílẹ̀ wá fún ẹni bọ̀? Mọ́ ń sọ ilé ẹjọ́, gbogbo ẹ̀yin sister mi yọ̀ ọ̀yọ́ àǹkó, ẹ bá mi pe màmá lẹ́kọ́ tó, ẹ sọ fún wọn wípé kọ́ make request, àwọn ọmọ Ọ̀yọ́ á ṣe ọmọ á dàgbà sáàfin Ọ̀yọ́ ni. Ẹ̀yin náà wò, orí adé wọ́n ti gbé lọ ọ̀tá, wọ́n wá forí ajé gúnlẹ̀. Àmọ́ bóyá ọmọ yẹn in another 50, 60 years, àmọ́ bóyá ọmọ yẹn ló máa da láàfin lọ́la. Irú story Portable yìí sì kò ní kó mbẹ. Òun náà tó bá tí ò bá tẹ̀ tí kú á ní ẹ, òun náà tó ẹ rí. Kí ló fa ọgbẹ́lẹ̀ náà? Ẹjọ́ tó rọrọ̀, ẹ̀yin ya wa, ẹ̀ṣọ́ òkodo. Bẹ́ẹ̀ ni, ẹ̀ṣọ́ kíni? Ẹ̀ṣọ́ òkodo. Ẹ̀yin ọkùnrin náà, ẹ̀ṣọ́ òbòdó. Kò ń ṣe gbogbo obìnrin lèèyàn gorí ẹ̀, kò ń ṣe gbogbo obìnrin lèèyàn kàn bọ́ sórí ẹ̀ ló ṣe fàkàfàkàfàkà. Nítorí ìgbà ìṣẹ́jú 5 yìí, ẹlòmíì ti kọlù nǹkan tí ò yẹ kó kọlù. Kí ló fa gbogbo wèrè náà? Portable, ṣọ́ ara ẹ o. Ah, Kọ́láwọlé Àkànbí, wèrè ní Portable. Àwa kò gbádùn o, àgbádùn bọ̀, mo kàn fún wọ́nì ni. Ṣọ́ ara ẹ, o lè bú dámì bó bá ṣe wù ẹ́. Wà lẹ́ẹ̀ tó bá yẹ pé ò dárúkọ Aláàfin ni èmi ara. Kódà àwọn ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ gangan, wọ́n blame mi pé Aláàjì, ẹ má jáde, ẹ má jáde, ẹ má jáde. Ó ní ẹ yí Saheed, kí ló kọ ẹ pẹ̀lú mo talk too much? What is your problem, Saheed ibẹ̀ Balógun? Ta ni ẹ? Kí ló kọ ẹ pé sorry, you talk too much? Ó ṣí èrè ni. Ṣé mo pè é bí ni? Àbáyé ẹ fẹ́ bàjẹ́? Ṣe bàbá ẹ ni mò ń bá sọ̀rọ̀ ni? Ẹ Saheed Balógun, ṣé bàbá ẹ ni mò ń bá sọ̀rọ̀ ni? Àbẹ́bí ìyálàyà ẹ ni mo pè síbi? Ayé ẹ máa bàjẹ́ ni bóyá ni mo talk too much yẹn. Ẹ̀yin ọmọ òṣì, irú ẹ̀yin tó ń sọ náà rè ọ̀làjà faragbọ́gbẹ́. Orí ẹ yí ni. Kí ló wà lórí péjì mi? Ṣé mo pè é bí ni? Ó sọ fún mi pé mo ń talk too much. Ìgbà tó yẹ pé ìpalẹ̀ fi ń jí bàbá yín, ẹ̀ kàlù yín kún, mo kàlù tèmi kún, mo dẹ̀ love lu bàbá mi. Ó ṣì èrè ni àbọ̀ ń sẹ́wọ́n. You are blocked. Ó ń dànù. So ṣe rí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin tẹ́ bá ti wo orú àwọn tó ń sọ̀rọ̀ yìí, irú àwọn tó máa ń lọ wá ìyàwó oníyàwó tó máa ń kì mọ́lẹ̀, kó ṣe ìyàwó ọba nìkan lèèyàn jídó. Wàá dó obìnrin, wàá dóyàwó oníyàwó mi, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Torí òun mọ̀ nǹkan tọ́kọ ẹ ti set lẹ̀ fún. Obìnrin lè ṣe bó ṣe máa wo bọ̀, tó bá ní ọkọ tó dáa, ẹ̀ mọ̀ yìí pé yóò bá gun orí obìnrin mi, ìgùnkùgùn ló gùn, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run yóò bàjẹ́ gbogbo ẹ̀yin yàn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ join kínní, ẹ̀ dẹ̀ bá mi share. Thank you o, Ọlọ́run Tóyìn. How sure is Baba is the real? That is the reason why irú àwọn comment tí mò ń fẹ́ rèé. Ẹ brother mi Ọlọ́run Tóyìn olókọ mi Sefiu, kí ni sure pé bàbá ló lọ́mọ? Òun ni mo yẹ sọ, tá a bá pe àmà pe Akíìmù kó gba ọmọ yẹn lọ́wọ́ kí ìyáálé kó tó bá ti gba ọmọ yẹn, kó lọ test ọmọ yẹn. Ìjọ tó bá ti test ọmọ yẹn la máa yọ Adéyẹmí kò lẹ́yìn ẹ̀. Gbogbo kíní ló yẹ kó ti ṣe fáwọn ìyàwó kéékèèké yẹn. Gbogbo kíní ló yẹ kó ti test. Àwọn skimẹ̀ tó jọ ọmọ ọkọ wọn wà ń bẹ̀. Tó bá ti gba itọ́ wọn, èló náà fi ń ṣe DNA tí àwọn Aláàfin òní lórí kúkọ wa bọ́ tó wá ń sọ̀rọ̀, ìwọ sọ pé I talk too much. Ó ṣì èrè ni. Ọlọ́run ìjọba jẹ́ o. Thank you very much. God bless everybody. Ó dàbọ̀.
Ire owó, ire ọmọ, àìkúbalẹ̀ ọ̀rọ̀. Tó bá di ìjọ Sunday, ẹ jẹ́ ká pàdé lórí ọ̀rọ̀ ìṣítí bí a ṣe lè tún ilé wa ṣe, most especially àwọn ọkùnrin ìlú òyìnbó tá a lè ràn ìyàwó wa lọ́wọ́, tá a dẹ̀ jọ ń ṣiṣẹ́, àtẹ̀yìn ọkùnrin tẹ́ ẹ wà ń lé tíyàwó yín náà ń ṣiṣẹ́ tẹ́ ẹ lè ràn lọ́wọ́. Tó o bá ti ràn ìyàwó àti ara yín lọ́wọ́, ìgbéyàwó orin jìnnà o. Kódà tí orí ọkọ ẹ bá fẹ́ wọ ṣókó ńgbà míì báyìí, tó bá rántí pé, "Ah, ìyàwó mi máa ń ṣe báyìí," tí orí ìyàwó bá fẹ́ yí pé, "Ah, máa fi ọkọ mi lẹ̀," á wò pé nǹkan báyìí.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.